Ẹ̀kálẹ́ àkùṣe látòórọ̀, Elédùà yóò fi àṣẹ sínú iṣẹ́ oníkálukú wa. Ìròyìn àṣálẹ́ la máa sojú wọ̀nyí láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti tún ṣàfihàn ìlérí rẹ̀ láti mú àwọn àtúnṣe oríṣiríṣi àti sísàmúgbòòrò bá ètò ọrọ̀ ajé kí àwọn iléeṣẹ́ lè pọ̀ sí i. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Kashim Shettima ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ọdún 76 tí ẹgbẹ́ ìmọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣètò ní ìlú Àbújá. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin Abdulrahman Jibrila ló jábọ̀ ìròyìn náà. Àwọn akẹ́kọ̀ọ́ tó pegedé jùlọ lábẹ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Ìrètí Ìsọdọ̀tun ti gba ìsanwó kẹta owó tó tó bíi mílíọ̀nù 1 náírà kọ̀ọ̀kan láti fi tẹ̀síwájú nínú ìmọ̀ ẹ̀kọ́ wọn. Aya ààrẹ orílẹ̀-èdè Olúrẹ̀mí Tinubu ni ó fi owó náà fún wọn ohun ẹ̀rọ ayárabíàṣá àgbélétàn tuntun fún ọ̀kọ̀ọ̀kan wọn ní àkókò àyẹ̀wò àárín ọdún àti ìpàdé ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ náà. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin Adéníyì Táíwò jábọ̀ ìròyìn wípé yàtọ̀ sí owó ìwé ẹ̀kọ́, àwọn akẹ́kọ̀ọ́ náà tún gba ìmọ̀ràn nípa bí wọ́n ṣe lè bẹ̀rẹ̀ ìṣòwò ní kùtùkùtù ìgbésí ayé wọn. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìrètí láti kọ́ ẹ̀kọ́ nínú àyíká tó fọkànbalẹ̀ ni ó ń dojúkọ ìpèníjà látàrí àìní ààbò tó péye bí gbogbo ayé ṣe ń ṣe ayẹyẹ láti dáàbòbo ẹ̀kọ́ kúrò nínú ìkọlù. Iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ẹ̀kọ́ nípasẹ̀ ẹ̀ka rẹ̀ tó ń ṣàkóso ààbò nílé ẹ̀kọ́ ti rán orílẹ̀-èdè létí wípé ilé ẹ̀kọ́ gbọ́dọ̀ jẹ́ ibi ààbò àti ìrètí níbi tí àwọn ọmọ kéékèèké ti lè kọ́ ẹ̀kọ́ láìsí ìfòyà, tí wọ́n sì lè dàgbà láìsí ìbẹ̀rùbojo. Ayẹyẹ náà ṣe àdéhùn orílẹ̀-èdè Nàìjíríà lọ́tùn sí ètò ààbò nílé ẹ̀kọ́ pẹ̀lú ìpè fún ètò ààbò tó péye sí àwọn ilé ẹ̀kọ́ kí gbogbo ọmọdé láti abúlé títí dé ìlú ńlá lè ní ètò ẹ̀kọ́ láti kọ́ ẹ̀kọ́ ní àyíká tó ní ìdáàbòbò tó péye. Ọ̀kan lára àwọn nǹkan gbòógì tí ètò òmìnira ilé-ẹjọ́ dá lé lórí ni pé kí àwọn òṣìṣẹ́ ilé-ẹjọ́ rí i dájú pé ẹ̀tọ́ àti déédéé ni wọ́n ń ṣe àti pé kí wọ́n tún máa ṣe ní àkókò tó yẹ ní ọ̀nà tó bá iṣẹ́ wọn mu. Èyí jẹ́ apá kan nínú àwọn èrò tó ń lọ níbi ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀ iṣẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fún àwọn adájọ́ tuntun àti àwọn onídàájọ́ mìíràn tí wọ́n yàn sí àwọn ilé-ẹjọ́ kéékèèké ní ilẹ̀ Nàìjíríà. Akọ̀ròyìn wa tó bójútó ọ̀rọ̀ ìròyìn ẹ̀ka ilé-ẹjọ́ Délé Àtúnbí ló jábọ̀ ìròyìn náà. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọọba Akporia Williams, ti ṣàfihàn ìfẹ́ rẹ̀ láti rí i pé wọ́n dáwọ́ dúró lórí ìlànà gígùn lé ìyanṣẹ́lódì yíká ilẹ̀ yìí. Ó sọ eléyìí fún àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán NTA wípé ẹgbẹ́ òṣìṣẹ́ náà wà nílẹ̀ fún ìjíròrò tó máa dá lórí ìdájọ́ tó dára pẹ̀lú àbáyọ àtọkànwá fún àwọn òṣìṣẹ́ epo pẹtiró, yálà nínú iṣẹ́ ìjọba tàbí ti aládàáni. Bákan náà, ó tún tẹ̀síwájú láti fi tọ́ka pé ó ṣe pàtàkì kí àwọn òṣìṣẹ́ máa tẹ̀lé àwọn òfin iṣẹ́. Àpapọ̀ ìsàpẹrẹ àtìlẹ́yìn láti dènà ìrìn àjò tí kò bófin mu ń tẹ̀síwájú, wọ́n sì ń fa ẹ̀dùn ọkàn láàrin àwọn tó ń sọ̀rọ̀ sí lílòdì sí ọ̀rọ̀ náà. Látàrí ìpinnu láti yí ìtàn náà padà, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àtìpó àti àwọn tógun sí nípò padà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ iléeṣẹ́ tí kò rọ̀gbọ̀kúlé ìjọba kan láti ṣàtìlẹ́yìn fún ayẹyẹ omidan ìṣínípò padà. Ruth Aguele jábọ̀ ìròyìn wípé ìgbésẹ̀ yìí jẹ́ àfihàn ìmúlò tuntun tó ṣáájú ìpàdé kejì tí wọ́n fẹ́ ṣe nípa àwọn èròjà pàtàkì tó jẹ́ apá ìlànà Rabat tí wọ́n pinnu láti gbé kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn wọn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adémọlówó kò ní òyìn títí dọ̀là, ó dàbọ̀.